Ẹ bá tí mo fi kàṣà ìdá. Bá síbi. Kọ́yìn.
Ọmọ mi ń wọ́n ṣoṣo.
Ọtí tó lóun ọ̀pájá ò ní pàjá. Rọ̀rọ̀ tó lóun ọ̀pàgbò ní lè pàgbò. Ìwọ wọn kàṣà ìkọ́ wọn lọ́rùn ìwọ wọn. Èmi náà mọ̀jọ́ ní sinabu kí wọ́n tiẹ̀ tako sí wa kí n ríran wò náà.
Ó pàdánù láyé àti tọ̀run.
Pàdánù kiri.
Ó ní ọmọ kankan lọ́rùn mọ́.
Pàdánù kiri.
Wọ́n Ayọ̀ká, say bye bye to your daddy.
Sùúrù.
Ẹ n kò wá lọ gbowó nulẹ̀.
Ẹ wo, ọ̀dàlẹ̀ ń bẹ láàrin.
Máa fa iná ṣojú. Yeyeyeyeye. Aládùúgbò ẹ bọ́ọ̀dẹ aṣẹ́wó.
Èmi ìbáàlì ọkọ ìlú tí mò ń bá wọn wọ́mọ ọlọ́mọ káwá gbọ́pọ̀ mọ́ tèmi ló sọnù tá a rí.
Àdàkọ lọ jẹ́wọ́ nǹkan tó o ṣe fúnra rẹ. Àmọ́ bíbẹ̀ kọ́ bó ṣe máa bá kú.
Bẹ́ẹ̀ ni o, torí èmi náà gbogbo bàbá yìí ni mo máa ń lálàá burúkú sí mi.
Ọmọ kékeré ò gbọ́dọ̀ sásọ̀ lẹ́gbẹ́.
Àgbàlagbà ò gbọ́dọ̀ sọ́màlù.
Sọ́rí ohun tí mo kọ́ bí ilé ẹyẹ yìí ní kò wò àròkọ mọ́ palẹ̀ o.
Torí tí ṣìgìdì bá fẹ́ tẹ́, á ní kó gbóhùn lọ sódò lọ wẹ̀.
Ẹni ọba ní òní dáa fún kò ní dáa fún.
Bàbá, ẹ má jẹ́ kó le tó yẹn. Ibi tá à ń lọ, a máa wò wá ń bẹ̀ àbí báwo wà ní báyìí.
Ọ̀nà wo lọ́tọ̀? Okùn tí mo fi dé òun tó tún ọrùn rẹ ni wọ́n tó mọ̀ ń gbọ́. Ẹ̀yin tá a láyé o.
Ẹ̀yin nìkan ni mo ní, ẹ má kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí mi o.
Lẹ́fẹ̀rú gbọ́ná wa.
Ibi ilẹ̀ gbógun kàrí lọ. Bẹ́ẹ̀ ni ewu kàrí ìwà kà ẹ́ ti kà gangan ní kò tí pẹ́ ń wà kà. Ìkà ní.
Ajẹmọ̀ dájú nù.
Iye ọ̀rọ̀ dájú gidi ni.
Mọ̀kálá.